So here, let's look at the contraction of ní with the first vowel alphabet of a noun to become ló, lá, lẹ́, or lọ́. Now, sometimes the next word might not be a noun. The next word that comes after ní might not be a noun. Sometimes the word might be in a different word class. However, the contraction still occurs. Let's look at some examples. She gave me money. Ó fún mi ní owó. This is how this is written when you are writing. Ó fún mi ní owó. But when someone is speaking, you can hear something like Ó fún mi lówó. Ó fún mi lówó. It means this ní owó has been contracted to become lówó. Ó fún mi lówó. We saw him yesterday. A rí i ní àná. In speech, you have a rí i lánàá. A rí i lánàá. She gave you beans. Ó fún ọ ní ẹ̀wà. She gave you beans. Ó fún ọ ní ẹ̀wà. In speech, it becomes ó fún ọ lẹ́wà. Ó fún ọ lẹ́wà. Number four, let's see. Did you shake hands with him? Did you shake hands with him? We have ṣé o bọ̀ ọ́ ní ọwọ́. However, in speech, you have ṣé o bọ̀ ọ́ lọ́wọ́? Ṣé o bọ̀ ọ́ lọ́wọ́? So we have an exception when vowel E begins the noun or the other word in another word class. For example, I saw him outside. Mo rí i ní ìta. This one will not become mo rí i líta. There's nothing like that. It will be mo rí i níta. Mo rí i níta. I met him at home. Mo bá a ní ilé will become mo bá a nílé in speech. So in speech, we have mo rí i níta and we have mo bá a nílé. So all the examples of the contractions I gave here, we have illustrated them in sentences. Ó fún mi ní owó, lówó, ló, lánàá, lá, lẹ́wà, lẹ́, and lọ́wọ́, lọ́. And the exception has been explained as well.